Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC ní wọlé bọ̀ yìí, akíwọn tọ́látọ́lá, akíwọn tìyìtìyì, abẹ́lẹ́ wọn bá wípé kọ́lọ́ májàbúrò ṣe yín.
Àmín ya Allah.
Mo fẹ́ introduce the chairman of today's occasion. Iná ni MC Olúọmọ wọlé bọ̀, a sì fẹ́ gbà wọ́n lálejò náà ká tó máa bá a lọ.
Tayo, stop. Tayo, stop.
Kí MC ó kí bàbá ọba àlù Ìlọrin. Ó ga fóònù pé fóònù ránṣẹ́ ni ẹ sáà má jò bọ́lẹ̀ screen àwọn Samsung ń tẹ̀ ní àfa ìyóò lọ jù lé ni. Wọ́n yẹn bá débi tí ó ti ṣe é bá ti ní Samsung kéèyàn sì ṣe sunkún kalẹ̀. Bá a ti yẹn bá ra fóònù 1.2 tání yóò ṣe screen 550. Ẹ dákun kí n yọ síìmù kí n fi síbi kí ni torchlight ò dáa. Akíwọlé kábíyèsí His Royal Majesty Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, the Olú of Orílẹ̀ Kẹta, Ogun State. Kábíyèsí o. MC ni à ń gbà lálejò, bàbá sì ti gbà wọ́n lálejò tán, a máa lọ síbi nǹkan méjì tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ó kù tá a máa ṣe lọ́dọọdún. Ẹ̀yin coverage àti kámẹ́rà wúmà àmà ọ̀ya ẹ tún padà. Gbogbo èbó lẹ́fẹ̀ẹ́ já sọ alájà yìí dàpọ̀ àwọn ẹ̀ ń bẹ fa. 60 years tó rọrùn o. Bó bá rí bẹ́ẹ̀, a fẹ́ kí gbogbo wa yóò wà ní faraba ọ̀la. Nǹkan méjì ló kù tá a fẹ́ ṣe lénìí. Mẹ́ta ni mo pè é lẹ́ẹ̀kan àti ṣèkan kú mẹ́. Akíkalẹ̀ Alhaji Muslihuddin Akínsànyà M síbẹ̀ náà ni MC Olúọmọ 001. Ó sì dá báwọn ẹ jòkó sẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ méjèèjì. Jagaban Jagaban Jagaban. Ẹ bá ṣe wá sí olùdí tẹ̀sí Jagaban kódà lè jà. Láì ẹ bá kí gbogbo èèyàn ẹ rìsáàfù Jagaban àwọn sì parí kẹ wá ṣe àwọn kọ́lọ́kọ́lọ́ àwọn Jagaban Jagaban ah ah bàbá ọ̀tẹ̀ ó pọ̀ ni. Akíwọlé MC Olúọmọ ẹ máa wà dáadáa.
Àmín.
Ó lágbára o, ewúlẹ̀ tún kúnlẹ̀ tí wọ́n sí. By Nàìjíríà tọ̀. Nísìnyí a fẹ́ máa lọ ibi wáàsí gan tá a torí ẹ̀ pé. But I have a honor and privilege to introduce the chairman of today's occasion, a man of honor.
Pé kúlù.
Jazakallahu.
Àpájáwé rí ọjà o.
Jazakallahu. Rabbul arshi khayra amadu. Anta fakharu salihina. Amadu anta fakharu salihina.
Gbogbo ẹni oríire bá ń bẹ lára rẹ̀ tó sì kọ̀nfàmù ara rẹ̀ kó yóò bá nábì wìtìwìtì.
Jazakallahu Rabbul arshi khayran.
Bàbá wa Adémọ́lá.
Jazakallahu.
Àlùfáà wa Ọ̀lẹ́sìn.
Jazakallahu.
Bàbá wa Sàrújì.
Jazakallahu.
Bàbá wa Mukaddamu Salihina.
Jazakallahu.
Al-Khalifa Tafutu.
Jazakallahu.
Asadul Usudi.
Jazakallahu. Rabbul arshi khayran.
Mo fi gbogbo àwọn mọ̀nyẹ́mọ̀nyẹ́ ń fi ahọ́n bàbá mi ṣe wò lọ́hálkọ̀.
Amadibo.
Èyí tí ń ṣe yìí, ìmọ̀ àwọn èmi náà ń jọ́ tí ń bá ṣe nǹkan báyìí kí n jòkó ni.
Anta fakharu salihina.
Àmì èyí tí mo ṣe lọ́dún tó lọ, àìmọ̀ ikú èrì ni mo gbà.
Anta fakharu salihina.
Pé kí ló dé àfi kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀.
Anta fakharu salihina.
Mo wá rí i pé ìfẹ́ ní mẹ́mẹ́.
Anta fakharu salihina.
Tí Mọ̀lánà Ṣéwù Làálkọ́ àti Amiru Jésì ti tó yá Amiru Jésì ti sọ̀rọ̀, èmi náà mo sọ̀rọ̀.
أنت فخر الصالحين.
Àmọ́ nú àwọn olólùfẹ́ òní dùn.
أنت فخر الصالحين.
Bí n bá ti sọ ní tẹ́mi ọ̀sán tán kẹ́yìn ọba nǹkan mọ̀ sí ni.
أنت فخر الصالحين.
Mo kí àwọn olóríire
جزاك الله.
tí wọ́n jẹ́ àwọn aṣọ ara mi.
يا خيار من الورى.
Haji Abdullahi Dula.
يا خيار من الورى.
Dula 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 Dula.
يا خيار من الورى تعيشون ما دام.
Àti yọ̀ǹbọ̀ nísìnyí ṣe 20 ọdún sẹ́yìn lọ́lọ́sọ̀ lọ́lọ́lọ́.
تعيشون ما دام.
Ọlọ́run ò sì já bàjẹ́ lọ́wọ́ ara wa.
تعيشون ما دام.
Ẹ̀mí yín ó gùn.
تعيشون ما دام.
Mo kí olúlu.
تعيشون ما دام.
Apátápìtì.
تعيشون ما دام.
Jagaban jagaban jagaban.
تعيش
Jagaban jagaban jagaban. Ìtọ́ wí fẹ́ sínú tinú MC ó fi dọ̀kẹ́.
تعيشون ما دام.
Bọ́ọ̀ bá ti sọ pé jagaban jagaban jagaban. Jagaban má bẹ̀ má bẹ̀ má bẹ̀.
حياكم الله.
Má bẹ̀.
حياكم الله.
Olúlu.
تعيشون ما دام.
Ajiwa MC Olúọmọ.
تعيشون ما دام.
Èmi àti MC náà ti ń bọ̀ ní sìkẹ́ sógún ọdún sẹ́yìn.
تعيشون ما دام.
Ó ṣe rí nìyẹn o.
تعيشون ما دام.
Kódà ìjókòó yìí mi ò sọ fẹ́ MC.
تعيشون ما دام.
Bàbá Abádìbò. Inú Ramadan mo wà yìí mi sọ fún MC pé mo à ṣe kàn lé.
تعيشون ما دام.
Wàláhi láàzì.
تعيشون ما دام.
Torí èèyàn pọ̀ lọ́wọ́ mi púpọ̀, mi ǹdẹ́ ń fẹ́ káwọn èèyàn máa ṣe rọ̀tìrọ̀tì.
تعيشون
Torí mo kó àwọn gíláàsì ṣìdádù kan wá lónìí.
ما دام.
Farabalẹ̀ mọ́ wẹ́sìtì gé púpọ̀.
حياكم الله.
Àwọn aláṣẹ́ẹ̀tì náà ṣẹ̀ kalẹ̀ yìí.
تعيشون ما دام.
Ìfẹ́ lórí iṣẹ́ kìkú púpọ̀. Irinṣẹ́ Àbújá mo fẹ́ lò.
تعيشون ما دام.
Kí wọ́n máa pa ti wọlé.
تعيشون ما دام.
Kí wọ́n máa pa ti débẹ̀.
تعيشون ما دام.
Aṣọ́rọ̀ kì í ájọ máa tẹ̀ mẹ́ ni.
تعيشون ما دام. الزمان إلى العلا.
MC kan yọ sí mi lójijì ni.
تعيشون ما دام.
Wàláhi làzim lànàtúláhi alàlkàdìrí. Mi ò sọ fún MC.
تعيشون ما دام.
Ètò ń jẹ́ ìfẹ́ nù.
تعيشون ما دام.
Àwọn èèyàn mọ̀ yín, wọ́n dá yín mọ̀. Àmọ́ ọjọ́ ọ̀rọ̀ kọ́ lónìí. Torí ẹ mọ̀ pé mi ò kí ń yin olówó púpọ̀.
تعيشون ما دام.
Torí tèmi ní ojú ti yín lọ, òní Kùránì kúkú ṣètò sẹ́wọ̀n.
تعيشون ما دام. تعيشون ما دام زمان إلى العلا.
Ìran èèyàn méjì ló wà bí.
تعيشون ما دام.
Kódà MC nìkan ní wọ́n ń yìn, Dúlà nìkan ní wọ́n ń yìn. Èmi èèyàn lówó torí owó ẹ̀, torí owó tí wọ́n ní òun ní Kùránì jù lọ mo dẹ̀ ní.
تعيشون ما دام.
Kẹ́yìn tó kù máa gbọ́n.
زمان إلى العلا.
Tí Dúlà bá ti rẹ́rìn wúsẹ́wúsẹ́ wá ẹ̀ fìtílà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn.
تعيشون ما دام الزمان إلى العلا.
Mo kí ájí wá sípa.
تعيشون ما دام.
Àfi ká kí yín kí n tó wọ̀nù ọ̀rọ̀ lọ́hùn. Ọ̀rọ̀ lọ́hùn yẹn kò ní jù ìṣẹ́jú 5 náà lọ, ó dẹ̀ máa kílẹ̀.
تعيشون ما دام.
Wàá rí ibi tí màá fọ́n síbẹ̀ sí sí wáyé.
تعيشون ما دام.
Mo kí yín púpọ̀.
تعيشون ما دام.
Ajiwa MC ń fi yín.
تعيشون تعيشون ما زمان إلى العلا.
Ẹ bá ń yẹ wá Nabi Muhammad.
تعيشون ما دام الزمان إلى العلا.
Albarka.
تعيشون ما دام.
Báàlì sí yìí báàlì sí yìí ẹ bá wá da fún báàlì sí yìí.
تعيشون ما دام.
Sọ́nà tọ̀tọ̀.
زمان إلى الأولى.
Ẹni ọba yóò bá Nabi ní sí òní sàgbákò.
تعيشون ما دام زمان إلى العلا.
Mo kí kọ̀dẹ́ntì Nàìjíríà.
سنة نبوية.
Ìdírísù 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 Ìdírísù. Connecting Nigeria ọmọ aṣíwájú wọn ní ndírí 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 ndírí.
سنة.
Nǹkan mọ́ wà lájí ló dáadáa ni.
سنة نبوية.
Connecting Nigeria ọmọ aṣíwájú ọmọ Jagaban.
سنة نبوية.
Gbogbo yín lọ́lọ́run fi yín kẹ́ mi.
سنة نبوية.
Mo kì í Ìdírísù púpọ̀.
سنة نبوية.
Kúlà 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 kúlà.
إجابة فرد.
Ọmọ nǹkan bíi 1 billion.
إجابة فرد.
Kúlà.
إجابة واحد.
Àti dúlà àti kúlà ẹni pé gbogbo ẹ̀ làlàlàlà náà ni.
إجابة فرد.
Tó o bá fẹ́ rí bẹ́ẹ̀ pọ̀pọ̀ jù lọ́dọ̀ àwọn kúlà àwọn dúlà ọ̀kànlá láti fòrọ̀ dérí ni.
إجابة فرد.
Kéyìn tó kù máa gbọ́ o.
على كل مسلم.
Ẹni ó bá yóò bá nàbì dáadáa nísìnyí ọmọ òní kú mọ́ lọ́wọ́.
إجابة فرد على كل مسلم.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.